Documentary on Indigenous Yoruba People, in honor of the celebration of Indigenous Peoples Day worldwide, we, the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, present this documentary to the peoples of the world. This documentary briefly present our language, culture, heritage, resources, and few landmarks on our ancestral land. The focus on our historical landmarks present possibilities for great tourism. All our unique landmarks are Almighty God's creations. They are not man-made. They are very unique to our ancestral land. The documentary main objective is to show what makes indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba especially unique. This special documentary also feature indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, unique ways of greetings, hair care, attires, artifacts, drums, music, dancing, ceremonies, games, agriculture, trades, professions, tools, food, Ijala, Owe, Ewi, Oriki, Alo, Itan, and others. We, the indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, are greatly and abundantly blessed. We, the indigenous Yoruba people, don't take anything for granted. We know that our abundant blessings are the work of God Almighty. We give all glory to the Most High God Almighty. The documentary exhibits some of our mineral, natural, and human resources. Almighty God helped recover all of our resources and reclaimed them for us from the external enemies and from the enemies within. This documentary clearly show the advancement of we, the indigenous Yoruba people, in architectural achievements. This was before the arrival of the colonialists, the expansionist. Please watch how indigenous Yoruba people are unique and blessed.
Ìbà lọ́dọ̀ Olódùmarè ọba àkọ́dá ayé o. Ìbà lọ́dọ̀ Olódùmarè ọba aṣẹ̀dá ọ̀run. Elédùmarè ọba àkọ́dá ayé, ọba mi aṣẹ̀dá ọ̀run. Ọba tó bá tẹ́lẹ̀ mọ́kù síbi kan o. Ajáde mọ́tàlẹ́ olódù ọmọ rẹ̀.
Tí ń yọmọ ẹ̀ nínú ọ̀fìn. Àrà tó bá wọ Elédùmarè bàbá mi ní dá. Ń bẹ́ Elédùmarè ọba ní bàbá. Bó bá wọn ta dúdú o, Elédùmarè ọba ní bàbá. Bó bá wọn ta funfun, Elédùmarè ọba ní bàbá. Bó bá wọn ta pupa, Elédùmarè ọba ní bàbá. Bó bá wọn ta wẹ̀rẹ̀ jòjò, àrà tó bá wọn Elédùmarè ọba ní dá. Ń bẹ́ Elédùmarè ọba ní bàbá. Elédùmarè ọba gọ̀tún. Elédùmarè ọba tẹ́ni ọ̀la lẹ́gẹ́lẹ́gẹ́ forí sàgbéjì omi. Ọba lè wí lè ṣe, ọba lè ṣe lè wí. Kábíyèsí ọba tí ń ṣe ohun gbogbo lódùlódù ni mò ń ké sí. Olódù tó máa re, ọba tí kì í gbáre fẹ́lẹ́bí, ọba tí kì í gbẹ́bí fáláre. Ọ̀mọ̀ràn tó mọyún gbín nínú karahun, mọ̀rímọ̀rí tó mẹ́ẹ̀dá, ọba ṣẹ̀dá, ọba dẹ́dá. Báyìí lọ́ba àkọ́dá ayé o, ọba àjọkẹ́ ayé, ọba sàkẹ́ ọ̀run. Elédùmarè ọba gbanigbani, Elédùmarè ọba múnimúni, Elédùmarè ọba lanilani. Kábíyèsí ọba agbanilágbàtọ́, agbanilágbàtọ́ tí ń gbà láì lára, agbanilágbàtọ́ tí ń gbà láì níye kan. Kábíyèsí ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, ọba tó ráyé tó rọ̀ọ̀run, ọba fúnyẹn, ọba kẹyẹn, ọba kẹyẹyẹ bí àìlà, ọba àlà funfun gbò, ọba láyé, ọba wo ṣuṣu ṣe kàn. Kábíyèsí ọba kẹmọ bí ojú, àríranjú rọlọ. Ìbàrẹ̀ Elédùmarè bàbá mi. Kábíyèsí ọba tí ń gbà láyé lára, ọba tó bá lórí ayé, ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, aláṣẹ láyé, aláṣẹ lọ́run, bàbá mi àgbàlagbà, bàbá tí ń gbàdọ̀ balẹ̀ ọba, ayérayé ọba ìyanu, bàbá mi alára àgbà ìdá, ọba òkè tí ń gbàdọ̀ balẹ̀ ọba, Elédùmarè ọba tó tó. Bàbá mi tá ò rí tí ń ṣe kan rírí, ọba mi òkè alágbára ńlá, ẹ̀rù jẹjẹ tí ń ba lágbára ayé lẹ́rù o, aránibánilọ, aránilógun bánijagun, agbẹni níjà kẹrù ó bo níjà. Bàbá mi àgbàlagbà, àrí ìró àlá ọlọ́wọ́ gbọgbọrọ, ọba tí ń gbé ní pẹ̀kun ọ̀run, alágbára gíga tí ń gbé níbi gíga, ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́faratì bí òkè, ọ̀pá tí ń rí kọlẹ̀ ó kọ̀run o, mìnìmìnì òjò tí ń jẹ́ kára ó dé èèyàn, ọba tó ń ṣohun gbogbo lásìkò lásìkò, ìwọ ni àràbàtà ríbitì, àrìbìtì rábátá, alábẹ́ ẹnu àṣà sí, alábẹ́ ilé àṣà wa, gbanigbani lọ́jọ́ ògúnlé, ògbéni níjà, ẹni tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, ẹni tó ní kọ́kọ́rọ́ òde ọ̀run, kábíyèsí ọba gbogbo ayé, ẹ̀yin là ná o, ẹ̀yin tí ló ní ọba tóbi jù lọ, ọba lágbára ayé, Elédùmarè ọba abetilu kára bí ajere, abetilu kára bí ajere, bàbá mi paríparí ọlá, olùfúnni níre, olùṣẹ́gun fúnni, olùgbèjà, adúrótini, abániwáre, ayérayé ọba ìyanu, tí í ṣe nǹkan ìyanu, bàbá mi àgbàlagbà, àtọ́fẹ̀yìntì bí òkè, kábíyá ò màmá sí o. Elédùmarè, kábíyá ò màmá sí. Democratic Republic of Yorùbá, ṣáwọn ni wọ́n ń yẹ Elédùmarè bàbá mi àgbàlagbà.
Hello Elédùmarè ọba ògo. Hello Elédùmarè ọba àrà. Gbogbo ọmọ Indigenous Yorùbá People ti Democratic Republic of the Yorùbá ló ń bẹ lójú òpó. Afẹ́fẹ́ mi ìmoore ọ̀fọ́rẹ́ tó ṣe fọ́mọ aládé láṣẹ wá ń pe nọ́mbà rẹ. Kábíyèsí Olódùmarè o. A ó kì ọ́ bí ológun ẹrú o. A ó kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwẹ̀fà. Kábíyèsí, mo lémi ò pé rí ọba. Mo dúró mo kọ́ba, mo bẹ̀rẹ̀ mo kọ́ba, mo dọ̀bálẹ̀ mo yí girigidi níwájú ọba. Ìjòyè lè pọ̀ jaburata, ọ̀kan ṣálọ̀ba gbogbo wọn. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Àtàbàtúbú, Elédùmarè ọba ògo. Erin lákàtàbú, Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rẹ́rìn kápá rẹ́rìn. Yàgbóyàjù ọkùnrin ogun, arúgbó ọjọ́ o, bàbá àwọn aláìní bàbá, dókítà ìgbani, èmi ni tí ń jẹ́ èmi ni fọ́mọ aládé, ẹlẹ́bùrú ìkẹ́, funfun gbò tí ò lábà wọ́n, bàbá mi àlà funfun gbò, góòlù iyebíye, gbàmùgbàmù, jọ̀rọ̀jọ̀rọ̀, ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀, iná fẹjú tòótọ́ nínú ọlá, olórí àríran, ọ̀rọ̀gànjígan bàbá mi òkè. Aráyé rọ̀rùn, ọ̀pá tírí kanlẹ̀ ó kànrun, mọ̀rímọ̀rí ẹlọ́mọ tó mọ̀rí ẹ̀dá gbogbo, adẹ́dá, aṣẹ̀dá, adúrótini lọ́jọ́ ogun, akọ̀mátìkà lẹ́yìn. Ìwọ náà ni ìwọ ni ajáde má tàn lé, ọ̀wàrà òjò tí ń bonílé ìmọ̀lẹ́rù, òjò wìní balẹ̀ gbogbo ilẹ̀ àtútù wọ̀ bí èjì òwúrọ̀. Kábíyèsí ò bàbá mi, ọba tó ń fọba jẹ, ọba tó tún lè rọba lóyè, àràbà ríbítí, ató képè, ató fiṣẹ́ ogun rán, akiri ṣoore, ató fara tì bí òkè, ajá má jẹ̀bi ẹni, àdàgbà má tẹ̀ pa, àdàgbà má dògbó, aṣòro kọlù bí ògiri gbígbẹ. À ń pè é lájò, ó ń jẹ́ nílé, à ń lé bọ̀ lẹ́yìn, ó tún lára iwájú. Ajagun ṣẹ́gun, ajagun má fi tìbọn ṣe, ọlọ́pàá ìlẹ̀kẹ̀, ọba tó ń ṣòun àrà nínú àrà lọ́nà àrà, alábẹ́ẹ̀tẹ́ náà sá sí paríparí ọlá, ọba tó lọ kánrin kése. Bàbá mi, ìwọ náà ni ìwọ ni òyígíyigì, alápá ńlá, ọba tó lóyún ara rẹ̀ tó tún sọra rẹ̀ lórúkọ bàbá mi ibà. Arógundádé o, arógun má ṣojo, kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ìwọ náà ni múnimúni, túnitúni, pínipíni, omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi la gbogbo ayé já, àjànàkú tí mi gbó kìjikìji, arínúróde olùmọ̀ràn ọkàn. Ọba tó ti wà káyé ó tó wà, ọba tó wà nígbà táyé ń bẹ, ọba tí ó tún máa wà nígbà táyé ò ní bẹ mọ́. Ajídára, ọba tó ń gbénu ọmọ ènìyàn fọhùn, elétí gbẹ́bẹ̀, elétí gbóhùn gbàròyé, abetilukára bí ajere. Bàbá mi òkè o, bẹ́tì rẹ bá ń já, gbogbo ọmọ Indigenous Yorùbá People ti Democratic Republic of the Yorùbá ló ń kí ọ, tí wọ́n sì ń kí ọ. Wọ́n ló kú iṣẹ́ takuntakun tó ṣe lórí ọmọ aládé. Wọ́n ní títí láéláé la ó máa yìn ọ́, a ò ní gbàgbé rẹ fóore tó ṣe. Ojoojúmọ́ lọ́pẹ́ wa yóò máa pọ̀ sí lọ́dọ̀ rẹ, ọba mi Èdùmàrè.
Ire dé, ire ti dé, gbogbo ojúlówó ọmọ Yorùbá, ire dé. Gbogbo IYP ìdáná, ẹ wá, ẹ jẹ́ ká dúpẹ́ oore. Democratic Republic of the Yorùbá ti kúrò ní àbá, ó ti kọjá ọ̀rọ̀ àpérò gan-an. Ká dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tó ní kó ṣeé ṣe. Tẹnukọ́ tètè bọ̀m̀bọ̀kọ́ DRY ó ti dígí àlọ́yè. Ká dúpẹ́ lọ́wọ́ aláwùrábí ọ̀bángíjì, bàbá wa gbanigbani tó ń gbani lọ́wọ́ alágbára, bàbá rere, bàbá kẹ̀. Ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ òrìṣà òmìnira Yorùbá, màmá gbogbo ìran adúláwọ̀ pátá, màmá ìwé wa, ìrọ̀rùn ló bá dé mọ́mì. Màmá wa Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá Mua ni mò ń bá wí, ẹni tí Olúwa mi gbé dìde pé ní déédéé ìgbà yìí, ní déédéé àsìkò yìí, kí gbogbo ojúlówó ọmọ Yorùbá dìde, ká bọ́ lóko ẹrú gbogbo, ká bọ́ lóko ẹrú àwọn Bìrìtìkó àti lọ́wọ́ apanilẹ́kúnjayé ibi à ń gbé ríyà. Gbogbo IYPO, etí yín mélòó? Ọ̀run òpé méjì sẹ́ mọ̀ sá. Ọba Olúwa ló gbé màmá Mua dìde. Ariwo kọ́, rálì kọ́, iṣẹ́ orí fi rán ni ní. Màmá wa Mua, ẹ ò ní tẹ́ láéláé, ẹ ò sì ní dèrò ẹ̀yìn. Ẹ jọ̀wọ́, ẹni Olúwa pè ó ní mo gbà fún.
Ẹ jẹ́ sinmẹ̀dọ̀ kẹ́ padà lẹ́yìn àwọn aláriwo, àwọn òru gùdùgùdù dá wáíwáí, alọ́kónílé ó kígbe. Ẹnu lásán la rí, a ò rí action. Gbogbo ojúlówó IYPO, ìgbésẹ̀ kankan kò tún sí mọ́. Ọba dániwáyé ó ti dá gbogbo wa láre, ó ti dé iṣẹ́ mú àládé celebration galọ̀ ló kù. Ìgbésẹ̀ kankan kò tún sí mọ́ o. Mo tún wí lẹ́ẹ̀kan sí, ọba adániwáyé ó ti dá gbogbo wa láre, ó ti dé iṣẹ́ mú àládé, àjọyọ̀ gbogbogbò ló kù.
Ewì àkòrí: Ẹ jẹ́ ká kọ́mọ lédè Yorùbá. Mo dé, ẹ jẹ́ ká síra wa létí inú. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ sún mọ́ bí ẹ wá gbọ́ làbárí ọ̀rọ̀. Àní gbogbo ọmọ aládé ni mò ń pè, mo ní ń bá gbogbo wa sọ. Ọ̀rọ̀ yìí kàn yín gbọ̀ngbọ̀n, ó kẹ̀yìn òbí, ẹ sún mọ́ bí kẹ́ ẹ gbọ́ mi, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Kí ló dé o tọ́pọ̀lọpọ̀ wa fojúṣe wa sílẹ̀ láì ṣe, tíwà ìbàjẹ́ fi wá fọ̀dẹ̀dẹ̀ wa ṣe yẹ̀wò? Kí ló dé gan-an tó fi ní wá lára láti kọ́ ọmọ? Ẹ jẹ́ ká kọ́ ọmọ lédè, ká kọ́ ọmọ láṣà, ká tún fi ìṣẹ̀lẹ̀ àwọn baba ńlá wa yé wọn. Ohun tó ń máyé fi rójú fún tẹrú tọmọ lásìkò tiwọn. Ẹ jẹ́ ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ilé àti tìwé, kọ́jọ́ ọ̀la wọn kó lè dùn yùngbàyùngbà jóyin lọ. Ṣebí wọ́n ní bágbà ò bá sí nílùú, nílùú ń bàjẹ́, èṣe tí baálé ilé wà láàyè tí ilé fi ń dahoro. Bẹ́ẹ̀ òrìṣà tá a bá ń bọ tá ò fi hàn ọmọdé kò ní pẹ́, bẹ́ẹ̀ ni kò ní jìnnà tírú òrìṣà bẹ́ẹ̀ yóò fi parun. Kí ló ṣe wá o? Ọ̀pọ̀lọpọ̀ òbí ló bímọ tí wọn kò náání ọmọ. Lọ̀rọ̀ bá dọlọ́run ní tọ́jú ọmọ wèrè. Gbogbo wa wá ń fojú egbò tẹ́lẹ̀. Aṣọ èdè abínibí di fànákúlà. Èdè Gẹ̀ẹ́sì là ń sọ sọ́mọ wa nínú ilé, nílé ẹ̀kọ́ àti níbi gbogbo. Díẹ̀díẹ̀ èdè wa ń rí wàlẹ̀ àṣà. Bẹ́ẹ̀ la ò sì fura. Ẹ jẹ́ kí n wí fún wa, bẹ́ẹ̀ ò bá mọ̀, ẹ̀yin lójú Olódùmarè níran Yorùbá. Ìfẹ́ tó Olódùmarè fẹ́ wa kò kéré rárá. Ọba onífẹ̀ẹ́ àìṣẹ̀tàn. Èyí ìbá má rí bẹ́ẹ̀ ni Yorùbá ìbá ti dìgbàgbé. Èdè tó rẹwà tó dùn létí ìbá ti dìtàn bí kò ṣe tọlọ́run ọba tó kó wa yọ. Ẹ jẹ́ n sáré rán wa létí. Ìgbà ayé àwọn baba ńlá wa kò sọ́lẹ̀, kò sólè, kò sálágbe. Ọ̀rẹ́ kò wojú ọ̀rẹ́ kó tó di kó jẹun. Aládùúgbò kò sì wojú ẹnikẹ́ni kó tó nawọ́ sẹ́nu. Ohun gbogbo ń lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Wíwọ̀ òyìnbó ó ṣe wá níbi lọ́pọ̀lọpọ̀, kò ṣeé fẹnu sọ. Bìrì ló ń gbowó yí padà, tó ń rere ń sán lọ bí ẹyẹ oko. Wọ́n fẹ̀tẹ̀ gba ohun tó dára lọ́wọ́ àwọn bàbá wa. Wọ́n fìṣẹ́ àtòṣì rọ́pò. Àwọn alákọ̀rí gbèdè wọ́n tún gbàṣà, wọ́n gbẹ̀sìn, wọ́n tún gbàṣe wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mélòó la ó sọ, mélòó la ó kà? Ìpalára táwọn aláwọ̀ ẹlẹ́dẹ̀ mú bá ìran ọmọ aládé kò lóǹkà. Ta la rí bú o bí kò ṣe àwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá? Ọ̀tá alé tí ń ṣílẹ̀kùn fọ́tà òde. Títí ayérayé ni gbogbo alábọ̀dé ilẹ̀ Yorùbá kò ní ní ìsinmi. Àdéhùn owó kúkú ni àdéhùn owó kúkú làwọn òyìnbó ṣe pẹ̀lú Aláàfin ìlú Ọ̀yọ́ kó tó di pé wọ́n sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Irọ́, olè bàbá jàgùdà, ọ̀kánjúà, ohun wọ̀bìà, gbogbo rẹ̀ ló kún ọwọ́ ọmọ Bìrìtìkó. Wọ́n jalè iṣẹ́ ọ̀nà àwọn bàbá wa, nǹkan àbáláyé tó ń àlùmọ́nì ilẹ̀ jíjí kó ní gbogbo wọn. Wọn kò dúró, ìtẹ́lọ́rùn kò sí fáwọn karambání. Ṣe ni wọ́n fẹ́ pààrọ̀ ọmọ aládìrun láì bẹ̀rù àṣẹ̀dá. Wọ́n fẹ́ gbalẹ̀ gboko gbalẹ̀ lọ́wọ́ ńlẹ̀. Ìran ọmọ aládé kò ní gbàgbé rẹ o. Akíkanjú obìnrin àsìkò yìí, mo dúpẹ́ ọlá Onítìrí Abíọ́lá, akọrin lójú ogun lé. Iṣẹ́ ìránṣẹ́ Elédùmarè, ìránṣẹ́ tẹ́dùmarè ló májẹ̀mú ẹ̀ṣẹ̀ lórí ọmọ aládé gbogbo. Ẹ̀jẹ̀ arántí o, ìgbédìde Yorùbá àkọ́kọ́ wíwo lówó, tẹ́lẹ̀kejì ńkọ́ ń ṣe ló ṣubú yakata. Ẹlẹ́ẹ̀kẹta yìí kò gbọ́dọ̀ wò láéláé. Kí gbogbo wa pa kétí mọ́lẹ̀ ká gbé dúró ṣinṣin. Ó yá kó ní kálukú wa kó bẹ̀rẹ̀ sí. Ó yá kó ní kálukú wa kó bẹ̀rẹ̀ sí ní kọ́mọlédè. Èdè Yorùbá kì í ṣe fànákúlà, tìjọ ọmọnìyàn ni. Ó yá ká máa gbé lárugẹ. Jẹ́ kí n wí fún ọ, láìsí èdè àgbọ́yé kò lè sí, láìsí àgbọ́yé ìdàgbàsókè kò lè sí, láìsí ìdàgbàsókè ìlọsíwájú kò lè sí fún tẹrú tọmọ. Èdè Bìrìtìkó kò mú àǹfààní wá. Ṣe ni kẹ́ ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ.
Ewì àkọ́sórí Iṣẹ́ Lòògùn Ìṣẹ́, ewì tó fi ìgbàgbọ́ àti ìjìnlẹ̀ ìmọ̀ ẹ̀yà Yorùbá hàn.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí, bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn, bí o bá gbójú lé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í pẹ́ lọ́wọ́ ẹni? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní í pẹ́ lọ́wọ́ ẹni. Apá lará, ìgúnpá niyèkan. Báyé bá ń fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ọ lọ́la, tàbí kí o wà nípò àtàtà, ayé á máa yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kó o dẹni tí ń rágó, ayé á máa yínmú sí ọ. Ẹ̀kọ́ sì ń sọni dọ̀gá, múra kí o kọ́ ọ. Bí o bá sì rọ́pọ̀ ènìyàn tí wọ́n ń fẹ̀kọ́ ṣẹ̀rìnrín, dákun má fara rẹ wé wọn. Ìyà ń bọ̀ fọ́mọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ.
Mo fẹ́ kọ orin ọdẹ tí à ń pè ní ìjálá, ìjálá eré ọdẹ. Ó lọ báyìí pé: Agbánilétí pa á lẹ́ẹ̀kínní, agbánilétí pa á lẹ́ẹ̀kejì, àtúnwò ṣùnṣùn agbánilétí pa á lẹ́ẹ̀kẹta, bójú òun ò bá fọ́ ràbìràbí ọba, a ò lè mọ wò ṣùnṣùn kó o máa forin ọdẹ kàn án lábùkù. Ẹ gbérin ọdẹ àbẹ́ ẹ gbérin, a ó gbérin. Yíyó lóyó, yíyó lóyó lọ́jọ́ Ògúndélé kọyán ọ̀gẹ̀dẹ̀ ló jẹ́ sùn. Yíyó lóyó lọ́jọ́ Ògúndélé kọyán ọ̀gẹ̀dẹ̀ ló jẹ́ sùn. Yíyó lóyó.
Òwe àkọ́kọ́, àṣẹ̀ṣẹ̀yọ ọ̀gọ́mọ̀, ó ní òun yóò kan ọ̀run, ẹ̀ṣẹ̀ wo ni ìgbágó ṣẹ̀? Àgbò méjì kò lè mu omi nínú koto. Ẹ̀kẹta, ẹní rọra pa èèrà yóò rí ìfun rẹ̀. Ẹ̀kẹrin, ẹní bá mọ ìṣín jẹ yóò mọ ikú ojú rẹ̀ yàn. Ìkarùn-ún, oògùn tí a kò bá fi owó ṣe, ẹ̀yìn àrò ní í gbé. Ìkẹfà, ẹni tó ní kọ́mọ òun má ké lọ́mọdé, wọ́n dìjọ máa ké lágbà. Keje, ojúmọ́ mọ́ ọmọdé ń yọ̀, kò mọ̀ pé ọjọ́ ikú òun súnmọ́ ni. Ìkẹjọ, agbójúlé ogún fi ara rẹ̀ fún òṣìta. Ìkẹsàn-án, ẹní sọ̀rọ̀ púpọ̀ á ṣìsọ. Ìkẹwàá, aláṣọ àlà kì í lọ sí ìsọ̀ elépo.
Àlọ́ o, àlọ́. Òrùkú tindítindí, òrùkú tindìtindì, òrùkú bí igba ọmọ, ó sì lé gbogbo wọn ní tìróò. Kí ni o? Èrèé. Àlọ́ o, àlọ́. Òrùkú tindítindí, òrùkú tindìtindì, òrùkú bí igba ọmọ, ó sì ya gbogbo wọn ní àjẹ́ o. Kí ni o? Ata ni o. Òrùkú tindítindí, òrùkú tindìtindì, òrùkú bí igba ọmọ, ó sì dé gbogbo wọn láte. Kí ni o? Olú ni o. Àkùkọ bàbá, àlọ́ o, àlọ́. Àkùkọ bàbá mi kan láíláí, àkùkọ bàbá mi kan láìláì. Bẹ́ẹ̀ fi gba agbọ̀n bò ó, ìré ìdí rẹ̀ yóò yọ síta o. Kí ni o? Èéfín ni o. Àlọ́ o, àlọ́. Òkú bàbá mi kan láíláí, òkú bàbá mi kan láìláì. A gbé dókè odò, ó ń sọ pé sọ̀ mí kí n mumi, sọ̀ mí kí n mumi. Kí ni o? Ọ̀wá ni o. Àlọ́ o, àlọ́. Ìkòkò dúdú kìdí bọ̀gbẹ́. Kí.
Kí ni o? Ìgbín ni o. Àlọ́ o, àlọ́, à ń gbé lọ, ó kọjú sígbó, à ń gbé bọ̀, ó kọjú sọ́gán ọ̀run o. Kí ni o? Kété omi ni o. Àlọ́ o, àlọ́, awé obì kan, àjẹrọ̀yọ́ àjẹbọ̀ o. Kí ni o? Ahọ́n ni o. Àlọ́ o, àlọ́, ọ̀pá tẹ́ẹ́rẹ́ kanlẹ̀ ó kọ̀run o. Tá mọ̀ o? Èmi mọ̀ o. Òjò ni o. Àlọ́ o, àlọ́, ìyá rọ̀pọ̀tọ́ láàrin ẹ̀gún o. Kí ni o? Ahọ́n ni o.
Ìtàn àròsọ akọ́nilọ́gbọ́n. Ní ayé àtijọ́, bàbá kan wà tí ó bí ọmọ abirùn tí gbogbo ara ọmọ náà sì kún fún egbò. Ìtìjú mú kí bàbá yìí gbìmọ̀ pọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ láti ju ọmọ náà sínú igbó nírètí wípé ọmọ náà yóò kú síbẹ̀. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀ wọ́n ní bí orí ẹni bá fẹ́ gbé ni, á gbé aláwo re koni. Ọ̀rọ̀ yìí ló dá fún ọmọ ìkókó yìí tí ọlọ́dẹ kan fi rí he nínú igbó ní òru ọjọ́ tí à ń wí yìí. Ọlọ́dẹ náà gbé e lọ sí ilé rẹ̀, ó sì ń tọ́jú rẹ̀ títí ó fi dàgbà. Ọlọ́dẹ yìí sọ orúkọ ọmọ náà ní Ọmọ́rìnkin. Lẹ́yìn òrẹyìn, Ọmọ́rìnkin di olówó àti gbajúmọ̀ ńlá tí gbogbo ènìyàn ń sá wá bá. Ìròyìn ọmọ náà tàn káàkiri gbogbo agbègbè náà tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi kan àwọn òbí rẹ̀ lára. Ní ọjọ́ kan, àwọn òbí rẹ̀ pinnu láti wá Ọmọ́rìnkin lọ bóyá á lè dáríjì wọ́n fún ìwà ìkà tí wọ́n ti hù sí i. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé ìlú ibi tí Ọmọ́rìnkin ń gbé, àwọn ẹ̀ṣọ́ tí ó rọ̀gbà yí ilé rẹ̀ ká kò gbà wọ́n láàyè kí wọ́n ó wọlé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàrọwà, wọ́n fojú kan Ọmọ́rìnkin. Nígbà tí wọ́n rí i nínú ẹ̀wù ẹ̀tù agbádá ńlá pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀, níṣe ni wọ́n bú sẹ́kún gbaragada. Àánú wọn ṣe Ọmọ́rìnkin, ó sì fà wọ́n mọ́ra. Ó sọ pé òun ti dáríjì wọ́n. Ó sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ láti mú àwọn òbí rẹ̀ wọnú ìyẹ̀wù lọ kí wọ́n sì ṣe ìtọ́jú tó péye fún wọn. Ìtàn àròsọ yìí kọ́ wa láti dẹ́kun ìrónipin nítorí pé kò sẹ́ni tó mọ̀la àyàfi Elédùà.
Àlọ́ pípa nílẹ̀ Yorùbá, ó pín sí ọ̀nà méjì: àpamọ̀ àti àpagbè. Lónìí, a fẹ́ gbé àlọ́ àpamọ̀, a fẹ́ gbé yẹ̀wò. Ní àkọ́kọ́, àlọ́ o, àlọ́, èyí tí í ṣe àlọ́ kìíní tá ó pa. Kí ló bọ́ sómi tí kò ró tàló? Abẹ́rẹ́ ni o. Àlọ́ o, àlọ́, èyí tí í ṣe ìkejì. Ọ̀pá tẹ́ẹ́rẹ́ kanlẹ̀ ó kànrun o. Kí ni o? Òjò ni o. Àlọ́ kẹta sì lọ báyìí wípé, kí ló ń bá ọba mutí? Eṣinṣin. Àlọ́ kẹrin sì lọ báyìí wípé, awé obì kan, àjẹrọ̀yọ́, àjẹbọ̀, kí ni o? Ahọ́n ni o. Àlọ́ o tí í ṣe ìkarùn-ún, àlọ́, kí ló kọjá lójúde ọba tí kò kọ́ba o? Àgbàrá òjò ni o. Àlọ́ karùn-ún sì lọ báyìí wípé, ó lọ sí Ọ̀yọ́, ó kọjú sí Ọ̀yọ́, ó tún ń bọ̀ látọ̀yọ́, ó kọjú sọ́yọ́ bákan náà. Kí ni o? Ìlù ni o. Tí àlọ́ kẹfà sì jẹ́ báyìí tàbí tí ó lọ báyìí tó wí pé, àkùkọ bàbá mi kan láéláé, àkùkọ bàbá mi kan láìláì, owó ní í jẹ, kì í jẹ àgbàdo. Kí ni o? Ilé ẹjọ́. Tí àlọ́ kẹjọ sì lọ báyìí wípé, àlọ́ o, àlọ́, òjìgíjigì, arógbáṣọ mọ́kanlẹ̀. Kí ni o? Igi ọ̀pẹ tàbí igi àgbàdo. Àlọ́ kẹsàn-án Sì lọ báyìí wípé àlọ́ o àlọ́, obìnrin rọ̀bọ̀tọ̀ nínú ègún ṣàsó, ahọ́n tàbí òdì ẹ̀yìn ni o. Ìkẹwàá sì lọ báyìí wípé àlọ́ o àlọ́, mo sun yín bàràkàtà, mo fewé bàràkàtà bò ó, kí ni o? Ilẹ̀ àti ọ̀run ni o. Àlọ́ kọkànlá sì lọ báyìí wípé àlọ́ o àlọ́, ìkòkò dúdú kìdí bọgbó o, kí ni o? Ìgbín, ìgbín. Tí àlọ́ kejìlá sì lọ báyìí wípé ajá gba ní igbó Ìgbọ̀nrín, òkè Ìgbọ̀nrín mì tìtì, kí ni o? Páárí ẹ̀rẹ̀kẹ́. Tí ìkọkànlá sì lọ báyìí wípé ìkẹtàlá, ìkẹtàlá jàre, ẹ foríjì mí, lọ báyìí wípé à ń gúnyán, ajá ń jó o, à ń gúnyán, ajá ń jó o, kí ni o? Ọmú tàbí ọyàn ni o. Tí àlọ́ kẹrìnlá sì lọ báyìí wípé àlọ́ o àlọ́, wọ́n ní kí n mú wá, mo mú wá o, wọ́n ní kí n dá padà, n ò sì mọbẹ̀ mọ́ o, kí ni o? Irun orí ni o. Tí ìkarùndínlógún sì sọ báyìí wípé àlọ́ o àlọ́, omi abẹ́ ìtí àwòsẹnu nàpọ́nrí ni o, irun abíyá ni o, irun abíyá. Tí ìkẹrìndínlógún sì sọ báyìí wípé àlọ́ o àlọ́, pẹ́bẹ́ lọ sí Ọ̀yọ́, pẹ́bẹ́ bọ̀ o, kí ni o? Àtẹ́lẹsẹ̀ ni o. Tí ìkẹtàdínlógún sì lọ báyìí wípé ọ̀pátẹ́rẹ́ na igba ọmọge o, ẹgba, ẹgba. Tí ìkejìdínlógún sì sọ báyìí wípé mo sun iṣu gbọọrọ, n kò lè jẹ tán o, kí ni o? Ọ̀nà ni o.
À ń fẹ́ ìdúpẹ́ mọ ìmọ̀ rírì takuntakun níṣẹ́ màmá kí ẹ.
Hello Elédùmarè ọba ògo. Hello Elédùmarè ọba àrà. Gbogbo ọmọ Indigenous Yorùbá People ti Democratic Republic of the Yorùbá ló ń bẹ lójú òpó. Afẹ́fẹ́ mi ìmoore ọ̀fọ́rẹ́ tó ṣe fọ́mọ aládé láṣẹ wá ń pe nọ́mbà rẹ. Kábíyèsí Olódùmarè o. A ó kì ọ́ bí ológun ẹrú o. A ó kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwẹ̀fà. Kábíyèsí, mo lémi ò pé rí ọba. Mo dúró mo kọ́ba, mo bẹ̀rẹ̀ mo kọ́ba, mo dọ̀bálẹ̀ mo yí girigidi níwájú ọba. Ìjòyè lè pọ̀ jaburata, ọ̀kan ṣálọ̀ba gbogbo wọn. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Àtàbàtúbú Elédùmarè ọba ògo. Erin lákàtàbú. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí tá a bá rẹ́rìn kápá rẹ́rìn. Yàgbóyàjù ọkùnrin ogun. Arúgbó ọjọ́ o. Bàbá àwọn aláìní bàbá. Dókítà ìgbani. Èmi ni tí ń jẹ́ èmi ni fọ́mọ aládé. Ẹlẹ́bùrú ìkẹ́. Funfun gbò tí ò lábà wọ́n. Bàbá mi àlà funfun gbò. Góòlù iyebíye. Gbámúgbámú. Jọ̀rọ̀jọ̀rọ̀. Ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀. Iná fẹjú tòótọ́ nínú ọlá. Olórí àríran. Ọ̀rọ̀ gànjígan bàbá mi òkè. Aráyé rọ̀rùn. Ọ̀pá tírí kanlẹ̀ ó kànrun. Mọ̀rímọ̀rí ẹlọ́mọ tó mọ̀rí ẹ̀dá gbogbo. Adẹ́dá, aṣẹ̀dá, adúrótini lọ́jọ́ ogun, akọ̀mátìkà lẹ́yìn. Ìwọ náà ni ìwọ ni. Ajáde má tàn lé. Ọ̀wàrà òjò tí ń bonílé ìmọ̀lẹ́rù. Òjò wìní balẹ̀ gbogbo ilẹ̀ àtútù wọ̀ bí èjì òwúrọ̀. Kábíyèsí ò bàbá mi.
Ọba tó ń fọba jẹ, ọba tó tún lè rọba lóyè, àràbà ríbítí, atóképè, atófiṣẹ́ ogun rán, akiriṣore, atófaratì bí òkè, ajàmájẹ̀bi ẹni, àdàgbà má tẹ̀ pa, àdàgbà má dògbó, àṣòro kọlù bí ògiri gbígbẹ. À ń pè é lájò, ó ń jẹ́ nílé, à ń lé bọ̀ lẹ́yìn, ó tún lára iwájú. Ajagun ṣẹ́gun, ajagun má fi tìbọn ṣe, ọlọ́pàá ìlẹ̀kẹ̀, ọba tó ń ṣòun àrà nínú àrà lọ́nà àrà, alábẹ́ ìtẹ́ náà sá sí paríparí ọlá, ọba tó lọ kánrin kése. Bàbá mi, ìwọ náà ni, ìwọ ni òyígíyigì, alápá ńlá, ọba tó lóyún ara rẹ̀ tó tún sọra rẹ̀ lórúkọ. Bàbá mi, ibà arógundádé o, arógun má ṣojo, kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ìwọ náà ni múnimúni, túnitúni, pínipíni, omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi la gbogbo ayé já, àjànàkú tí mi gbó kìjikìji, arínúróde, olùmọ̀ràn ọkàn, ọba tó ti wà káyé ó tó wà, ọba tó wà nígbà táyé ń bẹ, ọba tí ó tún máa wà nígbà táyé ò ní bẹ mọ́, Ajídára, ọba tó ń gbénú ọmọ ènìyàn fọhùn, elétí gbẹ́bẹ̀, elétí gbóhùn gbàròyé, abetilukára bí ajere. Bàbá mi òkè o, bẹ́tì rẹ bá ń já, gbogbo ọmọ Indigenous Yorùbá People ti Democratic Republic of the Yorùbá ló ń kí ọ, tí wọ́n sì ń kí ọ. Wọ́n ló kú iṣẹ́ takuntakun tó ṣe lórí ọmọ aládé. Wọ́n ní títí láéláé la ó máa yìn ọ́, a ò ní gbàgbé rẹ fóore tó ṣe. Ojoojúmọ́ lọ́pẹ́ wa yóò máa pọ̀ sí lọ́dọ̀ rẹ, ọba mi Èdùmàrè.
Ìbàrẹ̀ Elédùmarè, ọba àjíkí, ọba àjíkì, olùnú àwọn ọ̀run, òrìṣà òkè, olùgbèjà ìran Yorùbá, Ọlọ́run àwọn baba ńlá wa, olùmúpadàbọ̀sípò ìran Yorùbá tí ó di Democratic Republic of the Yorùbá lójú ayé wa. Ọba mi fìrùngbọ̀n bógun amúnisìn mọ́lẹ̀, ọba mi gbàǹgbà lára. Gbogbo òrìṣà ló lójúbọ, òrìṣà òkè nìkan ni ò lójúbọ. Àwámárìídìí ni ọ́, Olódùmarè bàbá mi àjíbọ. Àwọn baba ńlá wa ti ń sìn ọ́ láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá. Kò sẹ́nìkan tó tọ́ka rẹ̀ sí wọn pálágbára kan ń bẹ ní ọ̀run tó ṣẹ̀dá kóówá wa. Olódùmarè o, abánijàmọ́jẹ̀bi ẹni, ọ̀rọ̀gọ̀jígọ̀ bàbá àwọn ẹrù, ọ̀gìnìgìntìn awúwo má ṣeé gbé, jìgbìnìjìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, ọ̀kan ṣoṣo àjànàkú tí ń migbó kìjikìji, dánidáni mọ̀mọ́ dání, abánimúlẹ̀ mọ̀mọ́ dání, dánidáni mọ̀mọ́ dání fúnyà jẹ, ọba mi tí ń gbé kówánú lódindi, òjì kan lùkan pa, ọ̀pá kan wò kan yè. Ẹní bá ń dalẹ̀ ìran Yorùbá ni kó bá wa lù pa. Ẹní wá ṣe rere Democratic Republic of the Yorùbá ni kó gbórí ilẹ̀ wa ṣe rere. Torẹ́ni bá ń dalẹ̀ ò ní dalẹ̀, ẹni ò bá dalẹ̀ ló máa dalẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹní bá ń dalẹ̀ ló máa bálẹ̀ lọ. Olówó orí mi, ọkọ mi, bàbá mi, olúwa mi o, olùgbèjà ẹni ò lẹ́nìkan, Olódùmarè tẹ́nìkan ò dá, tó ṣẹ̀dá ara rẹ̀ fúnra rẹ̀, tó ṣẹ̀dá ohun gbogbo tó dá fún àwa ìṣẹ̀dá rẹ̀ tó dá láwòrán ara rẹ̀. Arúgbó ọjọ́ ni ọ́, àdàgbà mọ́tẹ̀pá, olórúkọ tó ju ẹgbàágbèje orúkọ lọ, kò sẹ́ni lè bá ọ dupò, ó sì yípò padà. Elédùmarè ló ń jẹ́. Bàbá mi tí ń dúró tì ní aráyé rọ̀run, kábíyèsí rẹ̀ tí ń fọlá rẹ̀ ra. Bó o ti dúró táwọn baba ńlá wa lọ́jọ́ wọn ni kó o wá dúró ti gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá pátápátá torílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá tí ń ṣe Indigenous Yorùbá People ti Democratic Republic of the Yorùbá. Torá ti pinnu rẹ̀ wípé o ire la ó máa kì, ire la ó máa sìn, ire la ó sì máa bọ.
Ọba mi òjò wìnìwìnì balẹ̀, gbogbo ilẹ̀ á sì tutù bí èjì òwúrọ̀.